Now, I want you to echo. What is today's date? Today is 23rd of October
2022.
2022. Number two, there is a popular young man, very vibrant young man, who is a star, a man at the center of his own world, a star in Nigeria. But this young man I'm seeing, I see him engage himself with something that brought his name to the mud. A star in Nigeria. His fans never believed. The fans are arguing that it was a setup. But the police caught him, and I see him was begging in front of television station. This is one of your super fans. But I see him got involved in
Nigerian upcoming music artist Ilerioluwa, aka Mohbad, who passed away in a mysterious and tragic manner, got a lot of people seeking for justice. But I'm sure you'll probably be asking, justice for what? Well, you're about to hear from the mother of Mohbad, and she dropped some very strong revelations that she got before Mohbad was born. She said, Mohbad is my firstborn. I was about 2 years old when my husband's elder sister, who was a prophetess in the White Garment Church, told me that she saw a vision that the baby I will have next is a glorious child who God will be sending to the world for a purpose. He will have special mercy on me, his mom, and that he will shake the whole of Nigeria. His name will be called Ilerioluwa, God's promise. He will be God's general. That baby is Mohbad. Now, Mohbad is late, and the manner at which he left the world, like I said, is mysterious and tragic. There are fingers that have been pointed at several individuals, such as Naira Marley, the record label owner, also a musician, and a man called Sam Larry, who is said to be a criminal, a thug. Well, there are a lot of things that have been attached to the passing away of this young man. One of them is substance abuse, and also we're the case of some cult. Without further ado, let us listen to the mother of Mohbad. And obviously, at the beginning of this video, you heard a man who is a cleric, and this video popped up where he spoke about a popular music artist without mentioning names.
Ẹ̀gbọ́n daddy ló wá mi wá ní ọjọ́ yẹn. Ọjọ́ yẹn jọjọ́ Sunday, ṣùgbọ́n mo ti gbàgbé year yẹn. Ṣùgbọ́n ọmọ mi, tí n bá sọ year yẹn fún, ó máa rántí. First one mi wà ní bíi 1.5 years or 2 years. Ẹ̀gbọ́n daddy yẹn wá wá, àbúrò ni wọ́n gbé wá kí mi. Mo ṣáà ti entertain wọn ti lọ, wọ́n tún wá padà wá. Ìgbà tí wọ́n padà wá, wọ́n wá sọ pé ẹ̀mí Ọlọ́run, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Wọ́n wá ní ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kí àwọn nísinmi kan, ní pé káwọn sọ̀rọ̀ kan fún mi. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ ẹ̀, torí pé ẹ̀gbọ́n ẹ̀ yẹn ó kéré, kò tí ì pé bíi 2 years or 1.5 years or 2 years ni. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ yẹn o, Ádámù ti lóyún àbí mi ti lóyún, pé mi ò gbọ́dọ̀ ṣẹ̀ o. Wọ́n wọ́nu mi gan-an.
Mo ní mi ò mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé Ọlọ́run sọ fún àwọn pé ọmọ yẹn àwọn fẹ́ rán sínú ayé mi, ipe ó máa ṣàánú mi, ipe ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ pé ọmọ tó máa ṣàánú mi ni o, ọmọ tó dẹ̀ máa gbèjà mi ni, ipe Ìlérí Olúwa lórúkọ ẹ̀ o. Èmi ni mo wá yí Ìlérí Olúwa yẹn sí Promise, mo wá fi ń pè ní English name. Ìlérí Olúwa náà pè fún mi gangan ní Yorùbá. Wọ́n bẹ̀ mí ní ọjọ́ yẹn torí àǹtí yẹn ti lọ, ó tún padà wá. Ó ní pé Ọlọ́run ní kóun sọ̀rọ̀, òun ò dẹ̀ sọ́kùn tó lọ, pé tó ẹ̀ ló ṣe wá padà wá, pé tí mo bá ti lóyún lé ọmọ tó wà lọ́run, kí n má rò bí ọmọ yẹn kéré, kẹ́rù máa bà mí, ipe mi ò gbọ́dọ̀ ṣẹ́ o, ipe Ìlérí Olúwa, pé ọmọ yẹn máa mi orílẹ̀-èdè Nàìjíríà, pé ìránṣẹ́ Ọlọ́run ni. Bó ṣe sọ fún mi yẹn, ìránṣẹ́ Ọlọ́run, torí ẹ̀ mo fi máa sọ fún ọmọ mi all the time pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ ò kì í ṣe ẹni tó máa máa kọrin, á máa rẹ́rìn-ín. Máa ní ìránṣẹ́ Ọlọ́run náà pè mí fún ẹ, kì í ṣe ipò yìí, ṣùgbọ́n mo máa gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó mú ìlérí yẹn kó ṣẹ, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pè fún mi, ipò ó dẹ̀ máa mi orílẹ̀-èdè Nàìjíríà. Àǹtí ẹ̀ dẹ̀ lọ níjọ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ wá bí orúkọ yẹn ni mo wá sọ, èmi ni mo wá fi ayọ̀ bá mi sí. Àwọn family daddy ẹ̀ náà sọ ní Ọládìméjì, èmi ni mo sọ ní Emmanuel, mo sọ ní Emmanuel Ayọ̀bámi. Ṣùgbọ́n Ìlérí Olúwa yẹn, message tí mo gbọ́ tó ń sọ fún mi, òun ni mo fi sọ. Àwọn daddy ẹ̀ ló sọ ní Ọládìméjì. Òun nìyẹn o. Èmi nìyá Mohbad o, èmi nìyá Promise o. Ọládìméjì Ayọ̀bámi Emmanuel ọmọ Alọ́ba, èmi nìyẹn. Ẹ ṣàánú mi o, torí ah, in fact, ayé burú gan o, ayé burú o. Mo bẹ̀rù ayé tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò bẹ̀rù wọn, ṣùgbọ́n mo wá bẹ̀rù wọn gan. Wọn ò dẹ̀ wá ní.
So ó jẹ́ nǹkan tí mo rò pé mo tún lè ṣe ọ̀sẹ̀ nínú bí mo ṣe ń wo.
Yes, definitely Mo support mi. Èmi náà bá sọ̀rọ̀ ohun tó yẹ tó ń sìn wọ́n kọ́ bá sọ dáadáa. Mo sọ pé mo gbọ́ sọ̀nà náà tẹ́lẹ̀. Àti ìgbà mìíràn tó wá mọ kankan pé bí wọ́n ń perform, ó tún gbàgbé lyrics, ó ń gbàgbé phone password. Ó ń kò mọ account details rẹ̀. Ó wà lórí títì.
Another thing tó sọ pé gbogbo nǹkan tó wà lórí fóònù was wipe out, pé òun ò ní kankan.
Ó wà lórí phone. Ìgbà tí ò mọ password yẹn, tó bá try try try, ó máa block, ó máa wipe ẹ̀ tó bá lè rí fóònù ẹ̀ lórí. Tó ń sọ pé ńgbà tó wà lójú títì, tó ń yan àwọn èèyàn tó ń sáré tẹ̀lé wọn wà.
Welcome back. He is simply talking about how Mohbad forgot passwords of his mobile phone and account, and also he's kind of losing concentration even on stage. He cannot remember lyrics of his own song. Like, it's just out of control, it's out of touch with reality. And a lot of people have pointed this to probably come from abuse of drugs, substance abuse, and alcohol, and many other things, pressure. And also, and you know, it's like they are working for the record label and maybe they are not really getting what they believe they should be getting. So there is so much that is linked to the industry. It is not only the Marlian record label. This is what you will find all over the world. Most of the times, you will always find your record label trying to make sure that they squeeze whatever drop that is inside of you, because they know that majority will not last more than 2-3 years. And if you do last 5 years, that's an extra grace. And if you now move on to 10 years, then you've become a legend. So most of this record label will want to squeeze everything, and that's exactly what it is. And being that these young dudes are so much into getting rich very quick, there is a lot of pressure that is mounted. Some might say the parents of this young man left him and this is what has happened. We never know. We were not there. They might have done a lot of things, but it just ended up to become like this. And you would think the parents of this guy did nothing. The frustration and all of that could have prompted the father to say, just bury him. There's nothing to talk about. There's nothing to do. I'm not making excuses for him, but this is life. It is so sad. Like and share this video, subscribe to this channel.